Ẹ káalẹ́. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ rédíò Super 96.3 FM. Excellent Abiodun Adédèjì ni oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Delta ti gbé ilẹ̀kùn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tì ní ìlú Àsàbà. 20 ènìyàn tí àwọn ajínigbé ti jí gbé ti gba òmìnira ní ìpínlẹ̀ Niger lẹ́yìn tí àwọn ọlọ́pàá ya bo ibùba àwọn ajínigbé ọ̀hún. Àwọn afurasí afiniṣètùtù ọlà méjì kan ni wọ́n ti dáná sun ní ọjà Ọ̀dàn ní ìhà àríwá Yewa. Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Delta ti gbé ilẹ̀kùn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tì ní Àsàbà tí ń ṣe olú ìlú ìpínlẹ̀ náà ní àtàrí ikú ọmọ iléèwé léńjelénje kan tí ọjọ́ orí rẹ̀ kò ju oṣù 19 lọ, Obinna Udeze. Ikú ọmọ iléèwé léńjelénje náà kò ṣeé lẹ́yìn ìfarapa yánnayànna tí ó farapa ní àtàrí bí olùkọ́ rẹ̀ Ọ̀gbẹ́ni Emeka Nwogbo ṣe lù ú tí ó sì dá àpá tó pọ̀ sí ọmọ náà lára. Ọmọdékùnrin náà sì bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn nítorí ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n sì gbé e lọ sí ilé ìwòsàn ìjọba tí ó wà ní Àsàbà níbi tí àìlera rẹ̀ ti yíwọ́ tí ọmọ náà sì ṣe bẹ́ẹ̀ tí ó gbé ẹ̀mí mì. 20 ènìyàn tí àwọn ajínigbé ti jí gbé ní ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti gba òmìnira ní ìpínlẹ̀ Niger lẹ́yìn tí àwọn ọlọ́pàá ya bo ibùba àwọn ajínigbé ọ̀hún tí ó wà ní orí òkè Anaba ní ìjọba ìpínlẹ̀ Magama tí ó wà ní ìpínlẹ̀ náà. Alūkkóró ọlọ́pàá ti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger, Wàsíù Abiodun, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde rẹ̀. Gẹ́gẹ́ bí àfilédè rẹ̀, àwọn ẹṣin òkọ̀kú náà ya bo àwọn abúlé kan ní ìpínlẹ̀ náà tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ ẹran ọ̀sìn wọn kí àwọn ọmọ ológun tó ya bò wọ́n tí wọ́n sì fi ìjà pẹ́ẹ́ta pẹ̀lú wọn. Ìjà ọ̀hún èyí tó mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹṣin òkọ̀kú ọ̀hún lọ́wọ́. Àwọn afurasí ajínigbé fini ṣètùtù ọlà méjì kan ní ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti dáná sun ní ìlú ọjà Ọ̀dàn. Nígbà tí alūkkóró ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, ó ń gba àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn ní àmọ̀ràn wípé kí wọ́n rí dájú pé wọn kò fi òfin sí ọwọ́ ara wọn mọ́. Èyí la ó máa fi ṣèlọ lórí ìròyìn yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Delta ti gbé ilẹ̀kùn ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tì ní ìlú Àsàbà. 20 ènìyàn tí àwọn ajínigbé ti jí gbé ni wọ́n ti gba òmìnira ní ìpínlẹ̀ Niger lẹ́yìn tí àwọn ọlọ́pàá ya bo ibùba àwọn ajínigbé ọ̀hún. Àwọn afurasí afiniṣètùtù ọlà méjì ni wọ́n ti dáná sun ní ìlú ọjà Ọ̀dàn ní ìhà àríwá Yewa. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí wa. Àkójọpọ̀ ìròyìn kò ní jù báyìí lọ ní iléeṣẹ́ rédíò Super 96.3 FM. Lẹ́ẹ̀kan sí, Excellent Abiodun Adédèjì ní oníròyìn yín. Ó tún di lówùúrọ̀ ọ̀la o.